Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ni Joseph Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Baba Mohbad, Ìlérí Olúwa Ọládìméjì. Àwọn tí ó ṣòkù sí mi bẹ́ẹ̀ ni wípé ìjọba Lagos State, àwọn tí wọ́n gbé iṣẹ́ yìí fún, iṣẹ́ yẹn ó kù díẹ̀ káàtó, torí gbà wọ́n ti ka result yẹn, mi ò ti ní ayọ̀. Wọ́n ní wọ́n lè sọ pàtó ikú tó pa Mohbad. Ah, ah. Ọ̀rẹ́ mi kan ni mo pè lamẹ́ríkà gbà ń gbọ́, wọ́n ní bí yẹn bó pé 100 years, wọ́n ní wọ́n á sọ time, wọ́n á sọ date, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ ikú tó pa. Kí ló dé? So àwọn yẹn ni mo rí pé wọ́n fẹ́ ta àbùkù bá Lagos State, àwọn tí wọ́n gbéṣẹ́ yẹn fún sà, because ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí a wà ní coroner, ọ̀pọ̀lọpọ̀ question ni àwọn agbẹjọ́rò àgbà tí wọ́n ṣiṣẹ́ fún ẹbí wa tí wọ́n béèrè tí wọ́n lè dáhùn. Ó jẹ́ kí n mọ̀ pé àwọn kìíní ṣókùnkùn sí mi pé, ah ah, ṣé bó ṣe yẹ kó rí nìṣá? Ìbéèrè yẹn mò ń bíra mi. So ìyẹn ni mo rí pé ó tàbùkù fún ìjọba Lagos State, Sanwó-Olú, torí pé ohun tí wọ́n gbé fún wọn yẹn, ìbéèrè tí wọ́n ń béèrè lọ́pọ̀lọpọ̀ ìgbà, mi ò mọ̀, I wasn't there. Oríṣiríṣi òyìnbó yẹn ni mò ń gbọ́ nígbà tó ń béèrè ni pé, ah, ok o, ibi tí ẹni ẹ ti lọ ṣe àyẹ̀wò yìí tí wọ́n pè ní MMS ní Amẹ́ríkà, ṣé ẹ̀yin lẹ gbé lọ? Wọn ní àwọn kọ́, àwọn gbé fún ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá gbé fún àwọn tí wọ́n máa tó máa send ẹ̀. So ó di àtọwọ́dọ́wọ́. Even gan, mi ò lè sọ pé bóyá àbí kì í ṣe sample ọmọ yìí gangan ni wọ́n gbé lọ ni, torí ìbéèrè yẹn ó yẹ kó lè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó fẹ́ defend Lagos State, tó dẹ̀ fẹ́ give result, at least nǹkan báyìí la ṣe, nǹkan báyìí la ṣe, ó dá ṣáká lẹ́nu ẹ̀. So gbogbo ìbéèrè yẹn ló sọ pé òun ò mọ̀, òun ò mọ̀. Ok, iléeṣẹ́ tẹ́ ti lọ ṣe stamp bẹ̀dà? Òun ò mọ̀. Kí ló dé tẹ̀ ní stamp? Òun ò mọ̀. So àwọn kinní yẹn ni ó jẹ́ kí ó jẹ́ ohun tí ó ń dùn mí lọ́kàn pé kí ìjọba bá wa fi ojú wò ó, wọ́n bá wa fojú wò ó dáadáa láti ṣe àtúnṣe lórí yẹn. At the same time, àwọn nǹkan tí mo rí pé ó tún rún mí nú ni wípé dídá coroner yẹn dúró. Mi bá rọ ìjọba wa pé lórí ọ̀rọ̀ coroner yìí, kán lè máa bá wa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, ká tètè kúrò ńbẹ̀, number one. And now àwọn kan bring idea pé àwọn public wọ́n fẹ́ participate. Mi ò dí ẹnikẹ́ni lọ́wọ́ torí pé wọ́n ní interest sí justice ni. Inú mi náà dẹ̀ ń dùn pé ok, àwọn ilé náà fẹ́ justice, but ohun tó lè tó tún bà mí lọ́kàn jẹ́ ni wípé tó fi lè dá dúró, mi ò nígbà tí òun ṣe pé bóyá à ń ṣe kan pé má jẹun mọ̀. So tí gbogbo èèyàn ló lè mọ̀, torí pé ó ti di ọmọ gbogbo àgbáyé. Mo kàn jẹ́ bàbá ẹ̀ ni, ọmọ gbogbo àgbáyé ni. So ẹni tó bá ní interest, ẹ jẹ́ kí wọ́n wá láti pé kán ràn wá lọ́wọ́. Mo sì ń sọ ọ́ tì náà, tí a bá rí àwọn tó jẹ́ pé agbẹjọ́rò tó jẹ́ pé wọ́n sì lè dá sí ọ̀rọ̀ mi, tó lè dá sọ̀rọ̀ ọmọ yìí, mo fẹ́ wọn pé kán lè jọ ṣiṣẹ́ pọ̀ ká lè débi tí à ń lọ. Ṣé mi pé láti bíi coroner bíi tá a ṣe, ó ti ń lọ bíi ìkejì tí èyí tó gbẹ̀yìn tí wọ́n pe àwọn tí wọ́n pè, ẹnìkan ṣoṣo ló yọjú. So tó jẹ́ pé ó bí agbẹjọ́rò mi gan-an ní pé àà, nígbà tí àwọn tí ó jẹ́ bíi adájọ́ tó bá sọ pé kán pe àwọn èèyàn kan wá sí coroner, táwọn kan pinnu pé wọn ò wá, pé kí irú kátikàti wo nìyẹn? So but nígbà tó máa padà wá, èyí tí wọ́n ṣe gbẹ̀yìn, àwọn kan respond láti pé kí wọ́n wá láti wá ṣe ìdájọ́ kán àwọn náà wá jẹ́ ẹjọ́ yẹn. Ṣùgbọ́n ó ṣe láàánú pé ìjọ́ tí àwọn èèyàn wọ̀nyí wá gan, ìjọ́ yẹn ni ẹni tó fẹ́ ka result autopsy àti pathologist yẹn ló wá. So wọ́n ní láti dá gbogbo àwọn yòókù yẹn lẹ́kun pé kọ́kọ́ farabalẹ̀ láti gbọ́rọ̀ ẹni tó fẹ́ defend result tó mú wá. So kò jẹ́ kí kankan nínú àwọn yẹn kí wọ́n sọ̀rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pè tẹ́lẹ̀ tán wá. Ìjọ́ tó tún wá wá, another thing ló tún gorí ẹ̀. So ó jẹ́ àwọn nǹkan kan tó ń bọ́dù mí pé báwo ni kinní ṣe ń gùn báyìí? Ọdún kan ti kọjá àti ìrí nǹkan kan. Mo bẹ̀ ìjọba Lagos State kan jọ kan bá tètè dá coroner yẹn padà ká lè rí ìdájọ́ òdodo. So ó jẹ́ àwọn nǹkan tí ó ń dùn mí. So kọ́lọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú fún mi o lórí ọ̀rọ̀ ọmọ yìí, kí n lè rí justice. Àwọn tí mo lè rí pé ó lè mú kí ìdájọ́ yìí tẹ̀síwájú ni pé Kán bá wa dá coroner yẹn padà, torí nígbà tí wọ́n parí ìjẹ́jọ́ ńjọ́ yẹn, wọ́n sọ pé títí di ìgbà tí wọ́n bá tó gbọ́ ìpè pé ti further notice. So ó máa jẹ́ ohun tó máa wù mí pé kán tètè dá ìdájọ́ yẹn padà, ká lè rí ìdájọ́ òdodo, ká lè mọ ibi tí à ń lọ. Àti pé bó ṣe ń bọ́ sí ẹ̀ẹ̀kan lóṣù yìí, ó jẹ́ ohun tó dùn mí. Kán lè ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ká lè tètè ṣe ohun tí a fẹ́ ṣe. So àwọn nǹkan tí mo fẹ́ kí a jọ ṣe nìyẹn, torí pé ọ̀tún wò, òsì wò, wọ́n fi ń sọ pé ogun. So gẹ́gẹ́ bí ìjọba ti bẹ̀rẹ̀, àwọn náà ni ó yẹ kán bá wa yọrí ẹ̀. So bóyá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nípa pathology and kìíní yẹn, kán bá wa yẹ̀ wọ́n wò. Wọ́n nídìí àyẹ̀wò láti lè mọ̀ pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n fẹ́ tàbùkù bá ìjọba Lagos State ni. Ìjọba ò tí ì fọwọ́ òfin mú wọn. Bí tó bá fọwọ́ òfin mú wọn, èmi náà mọ̀ gbà tí wọ́n fẹ́ pe ìkan nínú àwọn tí wọ́n fura sí, Prime Boy tó fura sí nígbà yẹn, wọ́n kò pé, mi ò rò pé pọ́jọ́ 2 nígbà tí wọ́n jáde pé wanted. So tí ìjọba bá fi ọwọ́ òfin mú àwọn tí a pè yìí, èmi mọ̀ pé kò sẹ́ni tí ò ní dáhùn. Ẹ wo bí wọ́n ṣe pe ọmọ yẹn ní àkókò yẹn. Ọmọ yẹn kan tó ó tẹ̀ ní wọn tí ẹ̀ tí ì pè òun, òun ò tí ì gbọ́ nǹkan kan, wọ́n kàn déédéé gbé wanted sórí orúkọ ẹ̀. So irú àwọn tá a wá pè, tá a publish ẹ̀, tí pépà gbé, ṣé àwọn máa sọ pé wọn ò gbọ́ ni? So a sì ní ìrànlọ́wọ́ ìjọba láti fi ọwọ́ òfin mú àwọn tó bá pè láti wá jẹ́jọ́. Lórí èmi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìyẹn Ordinary Ahmed, ordinary president tó wà ní Abuja, kò sí wàhálà, kò sí ìṣòro kankan láàárín èmi àti wọn. Èmi tí bá débẹ̀ ń sìn, wọ́n máa gbé mi jó bí ọmọ tuntun ni, torí pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún wa wípé àwọn máa handle eléyìí, àwọn máa handle eléyìí. Kò fẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀ ní wípé lọ́wọ́ yìí, case Èkó ló wà, kò sí l'Àbújá. So nígbà tí èmi àti ẹ̀ sọ̀rọ̀ mọ̀rẹ̀mọ̀rẹ̀ bẹ́yẹn, ìgbà tí mi ò dẹ̀ ti dúró sàbújá in that time, ó máa difficult fún gbogbo ohun tí òun fẹ́ ṣe. Ó ti sọ tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe, tí ó sì jà láàárín wa. Ṣùgbọ́n tí n bá wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, á ṣe é gbọ́ tí mo wà lọ́dọ̀ ẹ̀. But case ò sí ní Àbújá, Èkó ni case wà. And tí n bá sí ń bẹ̀, ó máa ká mi lára, á dàbí pé tí bá wà ń bẹ̀, bóyá nìkan tí mo lè ṣe. So tí n bá dẹ̀ fojú tó, inú mi ò ní dùn sí i. Òun ló jẹ́ kí n fara mọ́ Èkó láàárín àkókò yìí pé kí n mọ ibi tí ẹjọ́ yẹn ń lọ. And tí bá dẹ̀ máa padà sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìṣẹ́ra kí n fún ọ ní result tí a bá bọ̀ lẹ́kọ̀ọ́ sùn yẹn gangan ni ò tí ì jẹ́ kí n lọ. Kò sí ìjà láàárín wa, gbogbo ìgbà ni máa ń pè, tó dẹ̀ máa ń pè mí, tàdéjọ́ máa ń sọ̀rọ̀. So kò sí wàhálà kankan láàárín mi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àkọ́kọ́, ṣe rí Lagos State tá wà yìí, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣókùnkùn sí mi tẹ́lẹ̀. But pẹ̀lú effort ìjọba wa tí wọ́n lọ exhume body ọmọ yẹn, ó jẹ́ kí àwọn òye kan wá yé mi, kí n mọ̀ pé ibi tí agbára ìjọba dé rèé láti pé kán lè wádìí ohun tí ẹnìkan ò mọ̀. So fún Lagos State láti bring idea yẹn, oh, mo really appreciate wọn. And this coroner tí wọ́n form, if not because of coroner tí ó ṣẹlẹ̀ yìí, mi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí coroner yìí ti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ń yé mi. At the same time, àwọn tí wọ́n dúró tì mí gẹ́gẹ́ bí ọmọ ìyá mi, wọ́n pọ̀ lóríṣiríṣi, mi ò lè dárúkọ wọn tán. Àwọn bíi òsì tí wọ́n dúró nípa ti owó ni, wọ́n dúró tì mí bí ọmọ ìyá. So wọ́n ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Bí a ti bá tiẹ̀ dárúkọ díẹ̀ nínú wọn, bíi Bukky Jesse láti Amsat tó wà ní Ghana. Wọ́n ṣe wà ní Ghana, wọ́n sí Nàìjíríà, wọ́n ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Bíi Ish and tí mo tún rántí nínú wọn, olórí ẹbí, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ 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 ṣá, tí wọ́n dúró tì mí, tí wọ́n jẹ́ kí nǹkan yẹn kó sún mi ṣe. Torí ojú tí wọ́n fi wò tẹ́lẹ̀ ni pé, ah, kápẹ́ńtà, bó ló ti fẹ́ rówó tó fẹ́ fi ṣe, bóyá ó máa tó sun. Ṣùgbọ́n àwọn wọ̀nyí dúró tì mí, àtọ̀pọ̀lọpọ̀ tí mi ò lè dárúkọ, tí wọ́n jẹ́ olólùfẹ́, tó jẹ́ pé lábẹ́lẹ̀ gan ni wọ́n ti ń ṣe, tí wọ́n ẹlòmíì ò tẹ̀ fẹ́ kọ́ gbórúkọ wọn. So tọ́ dẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ pé Ọlọ́run á jẹ́ ká rí justice. So tọ́ dẹ̀ fi dúró tì mí, gbogbo wọn náà mo appreciate wọn. And àbúrò mi tó wà ní Amẹ́ríkà yẹn, ah, ó ṣe gudugudu méje àti ọ̀pọ̀lọpọ̀ yàyà. Mélòó mo fẹ́ kà nínú wọn? Kí n bá ṣe ń sọ̀rọ̀ títí dọ̀la, Wọ́n pọ̀ lóríṣiríṣi tí wọ́n dúró tì mí, tí wọ́n fi mí sílẹ̀. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń fi gbogbo gbogbo nǹkan tán ní wọ́n fi ń ja ìjà yẹn ká lè rí justice. Ẹ wo Yomi Fabiyi, wọ́n ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. So wọn sì nílùú ìbáyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, due to pé bóyá wọ́n ń rí àwọn strange number kan tó ń pè wọ́n. So mo really appreciate gbogbo wọn àti gbogbo àwọn Afẹ́nifẹ́re tí mi ò lè sọ tán, ọba arọ, oríṣiríṣi wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ń support pé carry justice. Now, kì í ṣe owó nìkan ní ohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nínú ọ̀rọ̀ ẹnu wọn tó fi ń sọ pé ohun tí àwọn fẹ́, ohun tí àwọn fẹ́ ní iṣu atẹnumọ́dẹ̀ kì í jóná. So mo nígbàgbọ́ pé a máa débi tí à ń lọ. Kì í dẹ́ ṣe pé Mohbad gan ló ń fẹ́ justice báyìí, òbí kò ṣe pé àwa tá wà láyé kí irú ẹ̀ má padà tó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni mọ́. Ẹ ṣé gan ni. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.